A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ tó wá láti àkòrí Diocese Ọ̀ṣun. A gbà ládùúrà wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá, tẹ́ ń bá wa fi ránṣẹ́ káàkiri, tí ẹ sì jẹ́ kí agara kó dá yín, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ náà á máa pọ̀ sí fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ o, torí pé ẹ tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Ọjọ́ òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ kẹfà nínú oṣù kínní ọdún 2025, ọjọ́ tá à ń pè ní ọjọ́ Epiphany. A dúpẹ́ fún ìfarahàn yín fún ayé gbogbo. Lórúkọ Jésù, bá a tún ṣe ń sọ̀rọ̀ yín lónìí, ẹ jẹ́ kó nítumọ̀ nínú ayé wa. Òye ọ̀rọ̀ yín, ẹ fi yé gbogbo àwọn tó ń gbọ́ wa. Lópin ohun gbogbo, kí àwọn ọ̀rọ̀ yìí kó má jẹ́ ìdènà sí ìgbàlà ọkàn wa, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àkòrí títí ọjọ́ òní ni Wá Jésù lójoojúmọ́. A máa kà láti inú ìwé Ìyìnrere Jésù tá a tọwọ́ Mátíù kọ sílẹ̀, orí kejì.
Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́mù ti Jùdíà, nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù. Wọ́n ń béèrè wípé, níbo lé ẹni tí a bí tí ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti fi orí balẹ̀ fún un. Nígbà tí Hẹ́rọ́dù ọba sì gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì pè gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àwọn ènìyàn jọ, ó bi wọ́n léèrè níbi tí a ó gbé ti bí Kristi. Wọ́n sì wí fún un pé ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà ni, nítorí bẹ́ẹ̀ lé akọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì nì wá: ìwọ Bẹ́tílẹ́hẹ́mù ní ilẹ̀ Jùdíà, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọládé Júdà, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò sì ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Epiphany, èyí tí a ń ṣàjọyọ̀ rẹ̀ ní ọjọ́ 12 lẹ́yìn Kérésìmesì, ọjọ́ kẹfà nínú oṣù kínní, jẹ́ ọjọ́ ìrántí ìfihàn Jésù Kristi fún àwọn kèfèrí níyìn tí àwọn amòye ti ìràwọ̀ darí láti ìlà oòrùn tí ń wá Jésù olùgbàlà aráyé dúró fún. Àwọn amòye náà bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti ṣàwárí Jésù ọmọ ọwọ́ náà, ọmọ Ọlọ́run. Wọ́n sì fẹ́ fún un ní ohun ìṣúra iyebíye láti ilẹ̀ wọn. Nínú ìgbìyànjú wọn láti wá ọmọ náà tí í ṣe ọba ni wọ́n ṣe ṣe àbẹ̀wò sí ọba Hẹ́rẹ́dù, ẹni tí ó wádìí nípa ìbí náà, tí ó sì rọ̀ àwọn amòye náà láti wá ọmọ náà rí, kí wọ́n sì padà wá sọ fún òun, kí òun náà lè wá foríbalẹ̀ fún un pẹ̀lú ète àti ṣe é ní ìjàmbá. Àmọ́ ṣá, bí wọ́n ti kúrò lọ́dọ̀ Hẹ́rọ́dù, ìràwọ̀ náà darí wọn lọ sí Bẹ́tílẹ́hẹ́mù níbi tí a gbé bí ọba tuntun náà. Nígbà tí wọ́n sì rí, wọ́n jọ́sìn fún un, wọ́n sì fún un ní ẹ̀bùn wúrà, tùràrí àti òjìá. Ẹ̀bùn wọ̀nyí dúró fún Kristi bí ọba, àlùfáà àti ikú rẹ̀. Ará nínú Olúwa, ohun tá à ń sọ fún wa lónìí ni wípé ká wá Jésù lójoojúmọ́. Àwọn amòye láti ìlà oòrùn wọ́n wá Jésù wá sí Bẹ́tílẹ́hẹ́mù, wọ́n sì rí i. Bí wọn náà bá ṣe pinnu lọ́kàn rẹ nínú ìrìn àjò rẹ lọ́dún yìí láti wá Jésù, wá rí.
Àmín Jésù Kristi.
Tó o bá sì rí Jésù, kí ló fẹ́ ṣe fún un? Ǹjẹ́ o ṣetán láti jọ́sìn Kí ló sì fẹ́ kí Jésù ṣe fún ọ?
Àbí kí ló fẹ́ kí Jésù ṣe
Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ o.
Àmín.
Bó ti ń wò mí, òun rẹ́rìn pé wọ́n tún ní kí n wá Jésù lójoojúmọ́.
Ó gbúdọ̀ wà.
Ó gbọ́dọ̀ wá ní o.
Dandan ni.
Torí wíwá Jésù ni ó mú káyé rẹ kó nítumọ̀, ni ó mú kí ìrìn àjò ayé rẹ kó rọrùn. Ó gbọ́dọ̀ wá Jésù rí.
Ẹ ṣeun. Láfikún, lọ́dún yìí mo rọ̀ wá, ẹ jẹ́ pé àjọ tó nírònú gidigidi, ọmọ ìjọ ẹ wá Jésù. Yóò ṣe yín ní kàyéfì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà tó dike sọ́rùn, ẹlòmíì kò ń gbé Jésù ni, kò ní Jésù ọ̀hún.
Wọ́n kàn fẹnu jẹ.
Wọ́n ń fẹnu jẹ.
Wọ́n fojú wá, ṣùgbọ́n wọn ò fọkàn wá.
Ipò lásán la rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá Jésù lọ́dún yìí. Ẹ jẹ́ ká mọ ẹni tí àwọn amòye yẹn, wọ́n mọ ẹni tí Jésù ń ṣe. Wọ́n mọ̀ bí ọba àwọn ọba. Wọ́n mọ̀ pé a ti sọ àsọtẹ́lẹ̀ nípa ìbí rẹ̀.
Bó ti kéré tó.
Wọ́n wá lọ síbi tó wà.
Wọn ò sọ pé àwọn dàgbà jù lọ, ṣùgbọ́n wọ́n ní òye pé ẹni yìí ṣe ènìyàn lásán.
Lọ́dún yìí, jẹ́ n fi kan kún fún ọ̀rẹ́ mi. Ẹlòmíì ó fẹ́ jókòó lé lẹ́yìn tó ti ké Happy New Year báyìí, Ó tún di kérésì ọdún tí ń bọ̀. Ẹ jẹ́ ká wá Jésù
lójoojúmọ́.
Nínú ilé rẹ, ṣe kí ni o?
Wá Jésù.
Níbi iṣẹ́ rẹ.
Wá Jésù.
Lórí ọmọ.
Wá Jésù.
Lórí ohun gbogbo. Ẹ jẹ́ ká wá Jésù rí.
Wá Jésù.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Àwọn amòye wọ́n fi ìlú tí wọ́n wà sílẹ̀, wọ́n lọ. Ẹ má jẹ́ ká kọ ìpéjọpọ̀ sílẹ̀ lọ́dún yìí. Ní dáọ́sìsì rẹ, power night ní, diocesan program ní, ohun gbogbo nínú ìjọ tó wà, ẹ jẹ́ ká ṣe kí ni?
Ká wá Jésù.
A lè wá Jésù lọ sírú ibẹ̀ yẹn kó wá pàdánù, kó pòfo. Lórúkọ Jésù, ò ní pàdánù lọ́dún yìí.
Àmín.
Sọ pé mi ò ní pàdánù lọ́dún yìí.
Mi ò ní pàdánù lọ́dún yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ohun gbogbo tó o ní, fi fún Kristi. Àwọn tó wá, amòye, wọ́n fún un ní nǹkan.
Ẹ fún ní nǹkan.
Fún un ní àkókò rẹ, fún un ní ìṣúra rẹ, fún un ní ohun gbogbo tọ́lọ́run yọ̀ǹda fún ọ.
Ìyẹn n tẹ́ ń sọ fún wa ni pé lọ́dún yìí, ká má sanwó wá ṣọ́ọ̀ṣì.
Lọ́dún. Ká má sanwó wá. Ẹ fún Jésù ní ẹ̀bùn.
Ká má ṣe pé n ò ní ń pa.
Ohun tá a kúkú ní, òun ló fún wa. Ohun tá a ní, òun ló fún wa. Yóò dára fún ọ bó ti wá Jésù lójoojúmọ́.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run wa, bá a ṣe ń wá ọ lójoojúmọ́, jọ̀wọ́ jẹ́ ká rí ọ.
Àmín.
Jẹ́ ká ní ìrírí ògo rẹ.
Àmín.
Ní gbogbo ọ̀nà, Bàbá, fàmì hàn nínú ayé wa.
Àmín Kristi.
Torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.
Àlàáfíà fún yín.